A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní máa pín ètò yìí torí pé ó ní àwọn ọ̀rọ̀ kan tí a ní láti bára wa sọ báyìí báyìí tó ṣe kókó. Àṣírí ti tú o, àṣírí àwọn ọmọ olè ti tú, àṣírí ti tú o. Ah, kábíyèsí Elédùmarè! Ah, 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 ah. Ẹ kẹjá máa forin sanra gidi lọ, ká bá wa pín káàkiri. Tẹ bá wa pín, ẹ máa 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 pín. Kémi náà sáré lọ pín bíbáyìí.
Ìtẹ̀kùtẹ̀ náà ń tẹ ọ̀pọ̀ lọ́dún ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wo orí wa síbi tí ó bá yò nítorí ẹ̀ bá yín. Torí pé kí ni? Yorùbá Nation no going back. Yorùbá Nation never going back. Àwa ọmọ ìràwọ̀ Oòduà lásán bẹ́ẹ̀, wọn ò ní gbàṣẹ wa ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o.
Owó bàbá lọ́rùn. Ìgbòho òòṣà o, Ìgbòho òòṣà o. Ọkọ̀ Fúlàní sá. Ìgbòho òòṣà o. Ẹ bá wa pín, ẹ máa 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 pín. Lẹ́kùn wá o, ìmùlẹ́kùn lé. Nation, no nation, no nation. Bàbá lórí kẹ má sọ̀rọ̀ jù. Àwọn ní àwọn olúwa o. Àti wá ìrìnàbà torí olúwa òun nílékè òun, ìbàtà nílékè odò. Àti pé ṣe mọ̀ pé 100 ọdún làjọdá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun, ó sì di pé nìyẹn Yorùbá ò ṣẹrú mọ́, a ò ṣẹrú mọ́. Àdàpá bẹ yẹ̀ wò, Ìgbòho òòṣà o, òòṣà o, Ìgbòho òòṣà o. Tí bá níta ló ṣa, Ìgbòho ló ṣá o. Owó bàbá bá ní Ìgbòho òòṣà o. Bàbá lẹ́gbàá ṣe bẹ́yìn lẹ́nu ká máa lọ pé gbòòrò ẹ̀dìyẹ tòkó ìmọ̀bọ̀ kò sí kọ̀ọ̀kan àti lọ àti bọ̀, ẹni bá ní ká máa ṣe dé láò ní bá àwa lọ́mọ ìràwọ̀ Olúwa o, àwa lọ́mọ ìràwọ̀ Olúwa o. Nílé bàbá Ẹ̀gbá, nínú Ẹ̀gbá, nínú Abẹ́òkúta làmì ṣètì Sunday. Àwa làwọn Sunday Ìgbòho, èèyàn máa bẹ̀rẹ̀ kò dìgbà tó bá sọ mo mọ ará Yorùbá. Eléwúrẹ́ mẹ́wúrẹ́ so, ẹkùn kan àgùntàn so, ojúlẹ̀kùn wá o, inú lẹ́kùn lé. Ní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà bíi Professor Banji Akíntóyè, bàbá kẹpẹ́, Professor Banji Akíntóyè kẹpẹ́, èèyàn yèyé ojú máa lè yèyé kúkú màmá màmá lẹ́jẹ̀ ẹyẹ onígorí ìtẹ́ kó ṣàìsàn láyé. Ìbà ẹ bàbá Ẹ̀gbá ìgbòho Ẹ̀gbá ará Yorùbá ìmùlẹ̀ Sunday, mo kí ẹ má bẹ̀rẹ̀. Freedom fighter, na you be our home page. Mo kí ẹ sáfẹ́lẹ́, ìbà ẹ ń kú sèmi o. Nínú ìlà Oòduà. Ewúrẹ́ mewúrẹ́ so, kálágùntàn mágùntàn so, ojúlẹ̀kùn rẹ̀ o, ìmùlẹ̀kùn lé. A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi. Nǹkan kan ló gbé mi jáde ní àárọ̀ yìí. Wọ́n ní kí ìjímèrè kó ṣọ́ gígùn kó má bàa gungi ẹlẹ́gùn. Saheed ọmọ bọ́tà ó ti wá ìjímèrè ẹ jẹ́ tútọ́ mẹ́nu mi. Saheed ọmọ bọ́tà, ìjímèrè ẹ ó ti wá gungi ẹlẹ́gùn báyìí, ó ti wá kọsẹ̀ ayé. Ẹ̀yin èèyàn, ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ̀yin tí ẹ lọ pé Saheed, bàbá mi Azeez Mátọ́mì, ẹ bá mi pín sà. Ẹni tó lọ rojọ́ fún Saheed ọmọ bọ́tà lẹ́ẹ̀kan gbà tí mo ṣe program láàárọ̀, Màá tún fẹ́ jẹ́ kẹ́ni ẹ bá mi lọ pè nísinsìnyí kó wá wò live báyìí. Èmi tí mo jáde, tí mo sọ wípé, tí mo fọgbọ́n sọ pé àgbọ́ tí mi sọ pé ó rí bẹ́ẹ̀, ṣé mi ò mọ̀ pé ó lè ní Saheed ọmọ bọ́tà ni? Ṣé mi ò mọ̀ ni? Ẹ jẹ́ kí kàn rọra sọ díẹ̀ ráńpẹ́ fún yín kẹ́ lè mọ̀ pé ó lé ayé àtọ̀run òun ni Saheed ọmọ bọ́tà. Fún ẹ̀yin tẹ́ bá mẹ́ni tó jẹ́ Saheed ọmọ bọ́tà, mo máa fi fọ́tò ẹ̀ wọ̀nyí. Ṣẹ́rí ọ̀gbẹ́ni yìí ẹ́, àtìgbà tó ti wà pẹ̀lú bàbá wa sí Sunday Igboho, tó wá sílé wọn, tó wá bẹ̀, àtìgbà yẹn ló ti ń gbé àwọn ìgbésẹ̀ kan tó jẹ́ kéèyàn fura sí. Èmi dẹ̀ máa ń sọ fún Ọlọ́run ló ń fìyàn ṣe aṣíwájú, èèyàn kan ló máa ń gbéra ẹ̀ síwájú. Ṣùgbọ́n Saheed ọmọ bọ̀tá, ó jẹ́ nìkan tó jẹ́ wípé ó nífẹ̀ẹ́ ká ló gbájú ẹ̀. Ó jẹ́ nìkan tó jẹ́ wípé anywhere tó bá wà, á ṣàfẹ́ máa ṣe bẹ́ẹ̀ ní pé kóun gbogbo àwọn tó wà ń bẹ̀ mọ́lẹ̀. Kí ló fa ọ̀rọ̀ tí mò ń sọ yìí? Tẹ bá rántí ìgbà tá à ń ṣe rally, I know Saheed Ọmọbọ́tà is an evil man. You see, mo fi Ọlọ́run búra fún yín, àwọn èèyàn tí ń kọ comment báyìí, wọ́n ti ń kọ pé èèyàn burúkú ni Saheed Ọmọbọ́tà. Àwa tó ń bò láṣìírí ni látijọ́ yìí. Ó ti wá tẹ́, màá bẹ̀rẹ̀ sí ní tú ẹ síta díẹ̀ ni màá sì sọ lè nìyí. Tó bá tún wù mí, tó bá tún dọ̀la, màá tún ṣe the same thing. Nígbà tá a wà nílé bàbá wa sí Sunday Igboho, Saheed Ọmọbọ́tà ó hùwà kan, but bàbá wa sí Sunday Igboho jẹ́ nìkan tó jẹ́ wípé, ṣe mọ̀, ẹni tó bá ti ń kóyàn mọ́ra, ọkọ̀ máa bàbá wa kò máa ń gbójú kú onùkan tí Saheed Ọmọbọ́tà bá ṣe pé ọmọdé ló ń ṣe. Àwa ò mọ̀ pé àtìgbà yẹn ní Saheed Ọmọbọ́tà ti ń gbàbọ̀dè. Kí nìkan tó kọ́kọ́ ṣe? Ó parọ́ fáwọn èèyàn. A máa ṣe fídíò nílé aláyé, a máa ṣe fídíò inú ilé Chief Sunday Igboho, a máa parọ́ fún àwọn èèyàn póun ni warrior Igboho, póun ní gbá, póun làwo. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní send owó. Later, táwọn èèyàn wá realize pé, ah, ìwọ bọ̀bọ̀ yìí, ó kàn ń gbowó lọ́wọ́ wa nínà ó káàrí kankan tó ṣe. Ó wá níjọ́ kan, ó wá ṣe aṣọ, ó gbé fọ́tò ẹ̀ síwájú ẹ̀. Ṣẹ́mọ̀, àwa ta máa ń ṣe rally nínú Yorùbá Nation, ká mọ́ra wa, tá bá dẹ̀ fẹ́ ṣe rally, a máa gbé fọ́tò bàbá wa sí Sunday Igboho sí. Ó wà nínú ilé èèyàn, ó tún bẹ́ nìyẹn complete. Ó dẹ̀ sọ pé òun ṣe Yorùbá Nation nítorí Ọlọ́run. Saheed Ọmọbọ́tà láti day one kò ṣe Yorùbá Nation nítorí Ọlọ́run. Ìwọ tó jẹ́ pé ìgbà tó wọnú struggle yìí, àwa mọ̀gbà òun ṣe iṣẹ́ bábà ló ń ṣe, òun ṣe bábà ni. Ó wá wọnú Yorùbá Nation wá, ó wá ń gbá àwọn èèyàn lóríṣiríṣi, a ò sọ̀rọ̀. Ó níwà kan tó wù tí mo máa jẹ́ kí gbogbo yín mọ̀, tí evidence dẹ̀ wà ńlẹ̀, evidence ẹ̀ wà ńlẹ̀ o. Òun parọ́ fáwọn èèyàn pé warrior ni ẹ́, ó wá lọ tẹ aṣọ, kó gbowó polo lọ́wọ́ àwọn èèyàn lọ bí ilẹ̀ bí ẹni, ó wá gbé fọ́tò ẹ̀ síwájú ẹ̀. Níjọ́ yẹn nínú ilé bàbá, I was there. Kàwá boys ká para fún débi pé èmi tí ọkọ fi aṣọ yẹn ya fọ́tò pé ó kéré gan, kémi tó wá mọ̀ wípé bàbá ò mọ̀ sí. Àwọn èèyàn ṣàdákúnlẹ̀, wọ́n bá wí, wọ́n sọ̀rọ̀ sí gan. Chief Sunday Igboho ní kó fi sílẹ̀ pé it's nothing, wọ́n fi ẹ́ lẹ̀. Àṣé bó ṣe wà nínú ilé aláyé, a máa gbọ́ formation, a máa tà á síta, àwa ò mọ̀. Ó ṣàǹpẹ̀rẹ̀ àìní nǹkan tí ó tó. A lọ sáàárín àwọn ọlọ́dẹ, a ṣe fídíò kọ́ wò kíní kan lòún wà báyìí, òkìní gbó lòún wà báyìí, kíní kan kìní kan. Ó ṣà ń lú àwọn èèyàn ní jìbìtì. Wọ́n bẹ̀rẹ̀ sí ní mú ẹjọ́ ẹ̀wà fún àwọn èèyàn. Èmi kan wà náà tó mú ẹjọ́ ẹ̀wà fún. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo sì lè pe èèyàn márùn-ún lórí ìjókòó yìí tí Saheed Ọmọbọ́tà tó gbowó lọ́wọ́ wọn, tí wọ́n ní kókó fún bàbá wa sí Sunday Igboho tí ò fi jíṣẹ́. A máa forúkọ Ìgbòho gbowó káàkiri. Ẹ rí i pé àwọn èèyàn kan wà, Wọ́n ń pariwo páwọn kówó fún Chief Sunday Igboho, páwọn fún Chief Sunday Igboho lówó, páwọn ṣe gbá, páwọn ṣàwo. Saheed ọmọ bọ́tà yìí, òun ló ń gbowó lọ́wọ́ àwọn èèyàn káàkiri. Tó bá bí ẹ pé owó kọ́ kíníkan kìnìkan, á sáré lọ sọ́dọ̀ Chief Sunday Igboho, á ṣe fídíò, ó ń fi bàbá yẹn náà ke. Wàá wá sọ́dọ̀ Ìgbòho, wàá máa lù wọ́n lẹ́nu gbọ́rọ̀. Kò ń fi wọ́n ná ké gbòòrò ayé, òun kò ń fi wọ́n gbowó lọ́wọ́ àwọn èèyàn. Ibi táṣìírí ẹ̀ ti wá tú rèé o. Ẹnìkan wà, kọ̀rẹ́ aláyé ni. Ẹni yẹn kówó fún Saheed ọmọ bọ́tà pé gbowó yìí, bá mi kò fún ọ̀rẹ́ mi Ìgbòho. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, evidence wà, evidence to prove ó wà, ó wà lọ́bì mo ń sọ̀rọ̀ yìí. Ẹni kò kówó fún Chief Sunday Igboho, ó dẹ̀ gbowó, ó dẹ̀ ná 200,000 aláàkọ́, 200,000 ẹlẹ́ẹ̀kejì, 200,000 ẹlẹ́ẹ̀kẹta. Àìmọye àwọn tó fi dọ́là rán ẹ tí receipt ẹ ti wà lọ́wọ́ wa. Kò ṣe Saheed ọmọ bọ́tà nìkan o, wọ́n pọ̀ gan tó jẹ́ pé olè lọ́wọ́ jà ní movement yìí. Saheed ọmọ bọ́tà ó jẹ́ kan nínú àwọn tó wá jalè nínú movement yìí, ṣùgbọ́n Saheed ọmọ bọ́tà ti wá gbàgbé pé ilé tá a bá fi tọ́ mọ, èrì ló máa wò. Ah! Ilé tá a bá fi tọ́ mọ, èrì lásánlàsàn ló máa wò. Ìjọ kìíní àná, Saheed ọmọ bọ́tà á tètè mọ̀ pé ó ti wà pẹ̀lú àwọn olóṣèlú, á wá sọ́dọ̀ Ìgbòho, á ṣe fídíò. Tẹ́ bá rántí pé Bàbá Èkìtì sọ̀rọ̀ kan, Bàbá Èkìtì ní àwọn Dúpẹ́ Onítìrí pé àwọn pé máa bá wa lọ sọ́dọ̀ Ìgbòho, kó máa bá wa gba formation wá, máa bá wa lọ sọ́dọ̀ Ìgbòho, máa bá wa lù wọ́n lẹ́nu gbọ́rọ̀, kó máa gba formation wá. Per trip, a máa fún ẹ ní 200,000. Trip kan, 200,000. Wọ́n ti mọ̀ pé Bàbá Èkìtì, from Èkìtì sí Kotonu, tó bá nójú ní gocom ní 20,000 sí 30,000. But ká ní pé Bàbá Èkìtì jẹ́ olójú kòkòrò ẹ̀dá, ká ní pé Bàbá Èkìtì jẹ́ oníjẹkújẹ wọn bí àwọn bíríkì bíi titi Saheed ọmọ bọ́tà ni, Bàbá Èkìtì máa gbowó yẹn. Iṣẹ́ yẹn lọ́wọ́ padà gbé fún, iṣẹ́ yẹn ni wọ́n gbé fún Saheed ọmọ bọ́tà. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó, ó wà láyé. Tó bá bí aláìyá ẹ̀rẹ́ dá mi lóhùn, tí mi bá ní tú ẹ síta tó yányán ele. You are doing a great job, ọmọ aláṣẹ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni bàbá mi, gbogbo kínní à ń dákẹ́ tẹ́lẹ̀, à ń pa mọ́ra, but it's getting out of hand. Saheed Ọmọbọ́tà tẹ́ ń wò yìí, ẹ bèrè pé ṣẹ́wó ló ń ṣe. You are living on Yorùbá nation. Ǹgbà tó wá rí pé Onítìrí dé, gbogbo àwọn tí wọ́n ń fún àwọn èèyàn lówó nínú movement, wọ́n ti lọ sọ́dọ̀ Onítìrí. Èèyàn kan kò fẹ́ anybody lówó mọ́. Saheed Ọmọbọ́tà wá wò pé à kàkà kí ikú má jẹ sèse, á fi ṣàwàdànù. Ó wá torí owó, owó tó máa tán, owó tó jẹ́ pé kò lè bá ìdọ́jú alẹ́ débi táwọn ọmọ tó bí máa bá nú ẹ̀. Ó wá torí owó, ó tẹ̀lé ìyá Onítìrí lọ, because àwọn tó ń finance ẹ pẹ̀lú gbogbo àwọn tó ń parọ́ fún, tó ń gbowó lọ́wọ́ wọn, wọ́n ti lọ sẹ́yìn ìyá Onítìrí. Ó wá lọ sẹ́yìn, kó wá lọ sọ́dọ̀ ìyá Onítìrí, ó wá dalẹ̀ gbowó, ó dátà gbowó, ó dépò gbowó, ó dẹyọ ìgbowó, ó wá ní kó má dẹ̀dùn arinlẹ̀. Bó lọ́ ti ṣerú ẹ̀? Kí ló ń lọ táwa ò mọ̀? Ṣé báwa kàn ń wú ẹ̀ ni? Àìmọye àwọn tó wà ní diaspora. Kóìkí Media gan, ó ṣe fún wọn. Yèyé Dára, ó ṣe fún wọn. Ṣàṣàlẹ́ni tó gbà nínú movement yìí tó ń pera ẹni kan tó tó Ṣàngó apàbàtà apàjọwọjọwọ etí ẹ̀ kò ní dáa fún ẹ. Tèmi wà náà wọn tí wàá fi kọ́rọ̀ sọ ni. I brought you to social media. Àbólórí burúkú ni ẹni. Ǹgbà tá a rí tá a tètè mọ̀ kó ń gbá àwọn èèyàn káàkiri ni, mo dẹ̀ pè ẹ́, àdẹjọ́ sọ̀rọ̀, ó ló fẹ́ máa lo platform mi. Okay, fine, kí ló wà ń bẹ̀? Ọmọ Yorùbá kan náà jọ ní gbogbo wa. Mo dẹ̀ fi ẹ́ ṣàdmì sórí péjì mi.
Débi pé èmi ni mo tún kọ́ ẹ̀kọ́ tí ń ṣe gbogbo ẹ̀. Fine, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Before I know, káwọn èèyàn kò bẹ̀rẹ̀ sí ní pè mí ni ẹ̀ ló máa bí àkílẹ̀ tó wọn bẹ̀ kọ́ máa gbowó lọ́wọ́ àwọn èèyàn. Bàbá mi Sunday Adébánjọ, mo kí yín. Bàbá mi Sunday Adébánjọ, God bless you, sir. Ọmọ bọ̀tá bẹ̀rẹ̀ sí ní gbowó lọ́wọ́ àwọn èèyàn káàkiri lórí platform mi, platform tí mo ti ń build láti bí abi 2012, platform tí mo ti ń build láti 2012, 2011, 2012. Ó dẹ̀ mú platform yẹn, ó fẹ́ bàjẹ́, kó bẹ̀rẹ̀ sí ní parọ́ fáwọn èèyàn. Ẹ kò nídìí owó ọ̀pá, kò nídìí owó ẹ̀pà, kò nídìí owó kìnnìkan kìnnìkan. Kó bẹ̀rẹ̀ sí ní exhaust àwọn èèyàn, kò ń gbowó lọ́wọ́ wọn. Nǹkan tó lè ṣe lógún ọdún, òun sọ fáwọn èèyàn pé ó fẹ́ ṣe lọ́la, ó dẹ̀ ń gbowó lọ ràì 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 ràì. Ìgbà tó yá, ìkọ́nà àwọn tó wà lórí platform yẹn tó jẹ́ die hard fans mi, tó ti ń tẹ̀lé mi látìgbà tí mo ti sọ pé mass burial for all our leaders, ìyá yẹn pè mí. Ìyá yẹn ní, "Mass B, Mass B, Mass B, kọmọ mi ní ẹ o, kọmọ bọ́tà máa ba orúkọ ẹ jẹ́ o. Bó ṣe ń sọ̀rọ̀ lórí platform ẹ̀ yìí, ó dáa, sọ fún kó lọ sí tọ̀dọ̀ tiẹ̀, kó forí platform ẹ lẹ̀." Kí ni ìyá yìí sọ yìí? Ẹ bàbá kan tún pè mí pé, "Mass B, wà careful, ẹni tó ń ṣe gbogbo àwọn òmìnira máa ṣe ẹ̀sìn ni àṣẹ Olúwa Ọlọ́run Olódùmarè." Bàbá mi Sunday Adébánjọ, confirm lẹ́sọ̀, ọ máa ṣẹ̀sí látàrí ọ máa tún ṣẹlẹ́yà. Ọba pè mí, wọ́n ní kí wà careful. Ìyá yẹn pè mí, bàbá kan náà tún pè mí láti Germany. Ó pè mí káàkiri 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 láàrin ọ̀sẹ̀ kan. Mo wò pé, à ṣé màá wá ní kí wọ́n bẹ̀ page mi lẹ̀? Mo wá pè é, Saheed ọmọ bọ̀tá, ó yá, nǹkan tó máa ṣẹlẹ̀ eléyìí, ṣí page kí n bẹ promote ẹ̀. Ó dẹ̀ ṣí page, mo dẹ̀ bá promote ẹ̀. Èmi ni mo tún repost fídíò ẹ̀. Tẹ́ bá lọ sórí page mi, ẹ̀ rá àwọn program tọmọ bọ̀tá ṣe lórí ẹ̀, ẹ máa rí. Nígbà yẹn, a máa kì mí ní mẹ́sàn-án mẹ́wàá tí mi mọ̀ pé ó ti ń gbowó lọ lọ́wọ́ àwọn èèyàn. Ó ṣèyẹn yẹn lọ bẹ́ẹ̀. Àwọn onítìrì máa wá rán ẹ wá sọ́dọ̀ chief, wọ́n á ní kó máa lù wọ́n lẹ́nu gbọ́rọ̀. A ò mọ̀ pé ó mú recorder wá. Gbogbo nǹkan tó bá sọ lójú ẹ̀, ká wá send ẹ̀ sáwọn yẹn. Ọ̀dàlẹ̀, ó ti wá gbàgbé pé ọ̀dàlẹ̀ balẹ̀ kú, kẹ́ni bá dalẹ̀ á balẹ̀ lọ. Ọ̀dàlẹ̀ kò ní lọ láì jìyà. Bẹ́ẹ̀ ni bàbá mi, ọmọ ọ̀rọ̀ aláṣẹ, ọmọ aláṣẹ ọ̀rọ̀ ẹ parọ́. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ sí ni tó ní ẹ wọ́n wá káwọn mọ́lé, wọ́n yìnbọn fóun, kò wọlé, wọ́n ṣe gbá, kò ní dáa fún ẹ. Ìwọ tó yẹ pé tó bá gbọ́ ṣakabùlà sí, o máa túká ni. Kàbá àsọpá Akíìmù èkè bàbá olórí burúkú ni ẹni. Wèrè yìí náà pèrè ẹ̀kọ́ tí ó jẹ́, ó pèrè ẹ̀kọ́ tó jẹ́ kó ní ṣoríire. Àìmọye àwọn èèyàn tí wọ́n ti fowó rán ọmọ olórí burúkú yìí sáwọn sí Chief Sunday Igboho tí ó kó wá ń kọ bọ́lẹ̀. Bàbá yìí ò tún bẹ́ẹ̀ fa anything. Ó mọ iye owó tí àwọn èèyàn ṣẹ́ sí ẹ lọ́rùn pẹ̀lú evidence, with receipt evidence táwa náà ní lọ́wọ́. Chief Sunday Igboho tún fi ẹ́ lẹ̀ pé ebi ló ń pa ẹ́, ìyẹn ò tó ẹ, ó tún wá lọ rojọ́ bàbá yìí láì dáa pẹ̀lú àwọn olórí burúkú yín tí ẹjọ́ tẹnu bọlẹ̀. Ó wá ní ẹ ìwà àtìyàwó ẹ ń bọ̀ nípa àwọn ọlọ́pàá kan. Ìwọ tó jẹ́ pé ọ̀rọ̀ tí ó kùn ẹ ló dá sí, ọmọ ọlọ́kadà àtàwọn ọlọ́pàá jọ ń fa ọ̀rọ̀, ó ti ń tẹ̀lé onítìrí gbà yẹn o. Ẹ kú ètò, boss Alimi Azeez. Ah, bàbá mi Alimi Azeez yìí, mo kí yín. Ọmọ bọ̀tá ó dá sọ̀rọ̀, ó kòun àtìyàwó ẹ̀ wà lórí ọ̀kadà, ó wá ní kọ̀kadà gbé òun gba ibi táwọn ọ̀kadà ò kì í gbà. Ọlọ́pàá dẹ̀ mú ẹ, wọ́n mú ẹ nìyẹn, ẹ ṣáà fàwọn ẹ fàwọn ẹ bọ̀. Ó pe àwọn ìyá onítìrí, wọn ò dá ẹ lóhùn. Ó pe ṣé ẹ kó rí bẹ́ẹ̀, wọn kò dá ẹ lóhùn. Ó ṣàlẹ́jọ́ tó rò fún wa, ṣé kò lẹ́jọ́ tó rò fún wa nípa wọn ni? Ọlọ́run máa ba tiẹ̀ jẹ́ ni. Ó pè wọ́n, wọn dá ẹ lóhùn.
Bàbá wa Chief Sunday Igboho ló padà rán àwọn èèyàn pé kọ́ bẹ́ẹ̀ sọ fún wọn, tó pe àwọn bàbá alágbàlá, tó pe àwọn èèyàn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tó pè wọ́n, tí wọ́n dẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ chief, kí chief tó wá bẹ́ẹ̀ dá sọ̀rọ̀ yẹn, kí wọ́n tó wá fi ẹ́ lẹ̀. Bàbá wa Sunday Adébánjọ ní all what you are saying is true 100%. Ilẹ̀ Yorùbá àti ilẹ̀ máa mú gbogbo àwọn gbogbo àwọn òmìnira àti Dúpẹ́ Onítìrí àti Florence Àjàkáyé, Saheed Ọmọbọ́tà ní àti ní àṣẹ Èdùmàrè. Àmì ẹ parọ́. Àwọn ọlọ́pàá wá mú ẹ. Ìgbà tó mú ẹ, ọmọ ẹ̀gbọ́n ẹ no ọkọ mú ẹ, kẹ̀gbọ́n ẹ wá gbà bẹ ẹ̀gbọ́n ẹ. Chief Sunday Igboho connect mọ́ ẹ, ó connect Sunday Igboho mọ́ ẹ̀gbọ́n ẹ, ó lọ gba bail ẹ ní station, ọ ì tí ì fi ẹ lẹ̀, ọ ní pé o sì kọ́ fún ẹ l'appointment ìjọ tó máa wá, ó wá lọ, ó wá lọ níjọ́ yẹn, ó jump bail. Bó ṣe wá àwọn ìlàbá tẹ́ntẹ̀ tẹ bá ń wò mí kẹjọ bí akẹ́kọ̀ọ́ yìí second phone mi, ó wá jump bail. Àwọn gbogbo ọ̀tá Yorùbá Nation máa bàjẹ́ ní agbára Ọlọ́run, àmín. Ó wá jump bail, àwọn ọlọ́pàá wá wá ẹ lọlé. Kàkà kó lè rọra explain pé àkíní òkìní kan, ó wá lọ station mọ́. Ìgbà táwọn ọlọ́pàá wá wá ẹ wálé, àwọn area boys tí ẹjọ́ ń parọ́ fáwọn èèyàn káàkiri, ó wá ní kó attack àwọn ọlọ́pàá. Ṣáwọn ọlọ́pàá, ṣé wọ́n gbé baby dání ni? Ṣé wọ́n gbé baby dání ni tọ́gbọ́n máa wù ẹ́ níwọ̀n? Àwọn ọlọ́pàá tó jẹ́ pé òkè lọ́ yìnbọn sí, tí wọ́n fi scared yín, wọ́n wá gbé mọ́tò ẹ lọ. Gbogbo nǹkan tó fowó Yorùbá Nation kó gbé lọ sójú ẹ̀ láì, just because ìwọ ló mọ̀ pé wọ́n ní ilé tá a bá fi tọ́kọ́, èrì ló máa wò, èrì ló máa wò. Èwo ló jẹ́ àágùn ẹ nínú gbogbo nǹkan táwọn ọlọ́pàá wá kó yẹn, àti mọ́tò tó ń gùn, àti gbogbo àwọn nǹkan tó kó jọ nulẹ̀ ẹ? Ṣèbí gbà tí mo gbé ẹ síta, tí mo gbé ẹ sí limelight, tí mo gbé ẹ wá sórí media, òun ló acquire in a fraudulent way. Ó mọ irọ́ tó pa fáwọn Kóìkì ni. Ó mọ bó ṣe gbá àwọn Kóìkì, ó mọ bó ṣe gbá èyí dára. Ayé ẹ̀ ò ní dáa. Àníṣe ẹ̀yin tẹ́ ń pera yín ní òmìnira yẹn, you are all bunch of criminals. You are all bunch of criminals. Association tó jẹ́ criminal association, báwo ni wọ́n fẹ́ succeed? Ọwọ́ pálábá yìí máa padà ségi ni. Ọwọ́ gbogbo nǹkan tó ní láyé ẹ, wọn ọkọ̀ lọ. Chief Sunday Igboho gbà ẹ́ lẹ̀, still yet o after tó gbà ẹ́ lẹ̀, o wá ṣe fídíò kan, ẹ Chief Sunday Igboho disappoint ẹ, wọn bẹ gba mọ́tò ẹ, wọn bẹ gbagbá, wọn bẹ gbàwó. Tí ó bá kí ṣe pé lórí burúkú ni ẹ, ṣó jẹ́ kí Chief Sunday Igboho dá sọ̀rọ̀ ẹ? Tó bá fẹ́ wo nǹkan tó ṣe, ṣó jẹ́ kó dá sọ̀rọ̀ ẹ? But torí pé Chief Sunday Igboho jẹ́yàn tó dáa, abiyamọ ni wọ́n, wọ́n wò pé ń pẹ́ ọmọdé tí ó bá tí rówó rí, tó bá fowó kékeré tù lójú agbàbẹ̀. Bínú bàbá wa Chief Sunday Igboho ṣe rí, bínú wọn ṣe rí ni wọ́n ṣe ń hùwà. Mo fi Ọlọ́run búra fún yín, bàbá yẹn èèyàn tó dá gidi gan ni. Àwọn olórí burúkú oníjẹkújẹ yìí, àwọn ọlọ́run bá bàbá yẹn lórúkọ jẹ́, tó máa gbowó lọ́wọ́ ẹ̀yin èèyàn, tẹ́ máa rò pé Chief Sunday Igboho lẹ fún lówó. Àṣírí wọn ṣẹ̀ ń tú ni. That stupid Saheed Ọmọbọ́tà, ògbólógbòó olè ní, scammer ni. Ó wà lára àwọn four scammer 419 oníjìbìtì tá a fojú sí lára nu movement. Chief Sunday Igboho wá gbà ẹ́ lẹ̀, ìwọ wá ń rojọ́ fà wá pé ẹ kò pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀ sọ lórí program, kò sọ lórí program, pé kò lè announce lórí program pé àwọn ọlọ́pàá mú ẹ, wọ́n declare wanted. Bàbá mi Àkàlàmàgbò, respect. Kò sí nǹkan tọmọ bọ̀tá ò sọ tán nípa ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Bọ̀ káà wá jáde, káká àwa máa tú gbogbo ẹ̀ fún. We don't need it.
Tàwa ti kọjá gbogbo level yẹn. Ó máa mórí eku kó máa fi ṣẹ́tẹyẹ. Ìwọ tó ń pera ẹni kan tó tó kó rí bó ṣe lé ẹ̀ lè fẹ̀ ṣe bó máa ń fa àwọn èèyàn kọ́ bọ́dì ni. Kó pe àwọn èèyàn kẹwàá, ẹ jẹ́ ká ṣe kinní kan o, tó bá ti máa yọ owó, tó bá wá débẹ̀ tán, tó bá wá yíwọ́, ìwọ ló máa kọ́kọ́ gbé power bike ńbẹ̀. Ó ń sá, ó ń sá, ó ń sá jagba eré. Ṣé wọ́n tó jẹ́ pé ǹgbà tó lọ sí Ilé-Ifẹ̀ pẹ̀lú Kásmọ̀, ìwọ àti Kásmọ̀ tẹ lọ sí Ilé-Ifẹ̀, èèyàn méjì péré ló tú gbogbo wọn ká. Olórí burúkú tó ń fọ́nbù yìí o, tó ń pè ẹ̀kọ́ tí ó tó, tó fi ọgbọ́wọ́ tó òrùka, tó fi ọgbọ́n òun fi tó àdó. Most of them cannot endure in a minute. By his grace, we'll get to our promised land one day. Amen. Ọmọ aláṣẹ ọ̀rọ̀, bàbá mi, àmì àmì, bàbá mi àkàlàmàgbò, mo kí ẹ̀yin náà àti gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi tí ẹ̀ bá mi tẹ́tí. So ẹ lọ sí palace Aláàfin, kó bẹ̀rẹ̀ sí ní misbehave. Èèyàn méjì péré ló wá bẹ́ẹ̀, ànàpá fẹ́ kú. Àgbáyé ló wá gbà ẹ́ lẹ̀. Já mi nírọ́, àgbáyé ló gbé escape, àgbáyé ló gbé ọ̀pọ̀lọpọ̀ yín escape ńjọ́ yẹn. Ìwọ tó ń pera ẹni warrior, kò fi mọ́tò lẹ̀, ó jápa ni, kó wá ń ṣe fídíò. Hello, wọ́n ti lé wa o, wọ́n ti ṣe gbá o, wọ́n ti ṣe kíní kan o, wọ́n ti ṣe kíní kan o. Ó mọyì àwọn èèyàn tó fi rúgbónú movement yìí ni. Adéyẹmọ Ayọ̀mídé kò lórí burúkú ni gbogbo wọn. Ah, ìyá mi Adéyẹmọ Ayọ̀mídé, God bless you ma. Ẹ parọ́, olórí burúkú ni. Ó ti ń tẹ̀lé APC nísìn, kò dẹ̀ sí nǹkan tó kàn wá. À ní kó má tẹ̀lé APC. Kẹ́lẹ̀ mọ̀ kí bọ̀bọ̀ yẹn snitch ni, kó wá kọ́ tẹ̀lé olóyè. Ìgbà tó ipá àwọn èèyàn tó ń sanwó wọn ò sílẹ̀ olóyè mọ̀ kó wọ́n ti tẹ̀lé ìyá Onítìrí. Ah, ìyá mi yìí dára ló ń pè mí. Ah, ẹ má stop mi lórí program yìí, kẹjọ má stop mi, ẹ jọ̀ọ́. Ah, oh God, ẹ máa pè wọ́n lórí second phone yìí. Gbogbo àwọn kókó tó ń wọlé, mo mọ̀ kó fẹ́ stop mi ni. Ah. Ẹ jẹ́ pé ìyé dára kí gbọ́n tí wọ́n fẹ́ bá mi sọ, but mo 100% sure pé wọ́n fẹ́ stop mi ni. Kí n pè wọ́n. Ẹ jẹ́ má bínú, ẹ ó dọ̀nù. Ẹ jẹ́ n pè ìyá wa ìyé dára tó yóò mọ̀ pé wọ́n fẹ́ bá mi sọ kankan ni. So bí mo ṣe ń sọ lọ, these people, hello ma. Mo bẹ́ẹ̀ ni mo wà live ni, mo wà live báyìí báyìí. Kò lórí burúkú ọmọ bọ́tà yẹn, a ní láti jẹ́ kí o gba ayé mọ̀ kò lórí burúkú ọmọ ni, ó lè ní aṣáàmọ̀kan tó ṣe fẹ́yìn náà tó parọ́ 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 tó gbowó lọ́wọ́ yín. Kóìkì nǹkan, gbogbo àwọn tó wà ní diaspora, ta ni Saheed Ọmọbọ́tà ò gbowó lọ́wọ́ ẹ̀? Mo wà live báyìí, ìyá mi, jẹ́ kí n pè yín padà. Ọlọ́run máa ba tiẹ̀ jẹ́ ni tó ń parọ́ gbowó ọwọ́ àwọn èèyàn. Nǹkan tó jẹ́ ló ń pera ẹ̀. Saheed Ọmọbọ́tà, àwa mú ẹ̀ dáadáa, ó kàn fẹnu dáràn ni, fẹnu dáràn lásán ni ẹ́. Ìgbà tó gbowó tó lọ́wọ́ àwọn tó tẹ̀lé Ìgbòho, ó wá fò lọ sọ́dọ̀ àwọn Onítìrí. Ìgbà táwọn Onítìrí náà wá realize kódà kí bọ̀bọ̀ yìí 419 ni, kó wá ń tẹ̀lé APC. Ìgbà tí APC ò tún jáwó mọ́, ó tún padà sọ́dọ̀ àwọn Onítìrí. Nǹkan tó wá fà á tí mo fi jáde fún program yìí ni pé a gbọ́ formation pé Onítìrí kó àwọn kan bọ̀ tí wọ́n tí a dẹ̀ gbọ́ kódà pé wọ́n ti kó wọn dé, àmọ́ tó fẹ́ wá da ilẹ̀ Yorùbá rú, tí wọ́n jẹ́ terrorist. This olórí burúkú Saheed Ọmọbọ́tà, òun ló wá rán lọ, ó yá, lọ kó lọ pàdé wọn kí ẹjọ́ máa bọ̀. Mo fi Ọlọ́run fi búra fún ẹ, tẹ bá try nonsense nílẹ̀ Yorùbá.
Àwa fún ara wa la máa mú yín lẹ̀ kẹ́ ẹ̀ ní ṣoríire. Tẹ́ bá mọ̀ pé tó gbangba sùn lọ yẹ, ṣé o mọ̀ pé o hùwà olórí burúkú kan ní Èkó? Ṣé o mọ̀ ṣá tí ó bìjẹ́ fi nu ẹnu ìyá ẹ̀ fọ́ bọ́ ìtàn pé ní sẹ́dọ̀ bọ́tà yìí, ó lẹ ju só lọ. Wàláì, bóyá jọmọdé tó bá pàdé ẹ̀ ní wọ́n náà wọ̀n, tó bá fún bọ́dí ìtì, tó fún ní bàbá, tó fún ní bàbá kọ̀ọ̀fọ́ tí a máa bẹ̀, wàláì, a máa bẹ̀ ẹ́ ni, a máa bẹ̀ ẹ́ ni, torí pé ẹnu lásán ló ní, ẹnu lásán, kò ní kankan. Ìwọ tó ń pera ní warrior tí wọ́n pè yín sẹ́kọ̀ọ́, olórí burúkú ìwà náwọn tó ń fa Yorùbá Nation sẹ́yìn fẹ́yìn tẹ́ bá mọ̀, ó wà ní àwọn tó ń dà nǹkan rú. Ó pè àwọn èèyàn sẹ́kọ̀ọ́ pé a fẹ́ bẹ̀rẹ̀ open rally. Chief Sunday Igboho gan fẹ́ wálé. Mo fi Ọlọ́run búra, àti èèyàn bíi abi 3,000 plus, a dẹ̀ fẹ́ wá èèyàn 5,000 láàrin ijọ́ 2, kéèyàn 5,000, 3,000 ti pé, tí àwọn èèyàn dẹ̀ ń bọ̀ láti gbogbo ilẹ̀ Yorùbá, pé gbogbo a máa jáde síta lẹ́ẹ̀kan náà. Chief Sunday Igboho máa join wa. Olórí burúkú yìí, ó dẹ̀ gbé fóònù ìyá wa ẹ̀ ǹgbà tó dípa tí àwọn èèyàn ti ń wọ bí 4,000 ní yọ̀ǹkà. Ẹ bi àwọn èèyàn pé mo parọ́ kan. Ó dẹ̀ gbé fóònù láàrin àwọn èèyàn. Ẹ ló ìyá wa onítìyí, ẹ a ti wà bẹ́ẹ̀, ìyá mi dáadáa, kíní kan kíní kan, kó wá gbé fóònù yẹn sí speaker. Ìyá yẹn wá ń sọ fún àwọn tó wà ń bẹ̀ pé mi ò lọ́wọ́ sí nǹkan tẹ́ wá ṣe yìí o, ẹni tó bá ti mú nínú yín kò kàn ń o, kíní kan kíní kan o. Ìyá yẹn ṣàfẹnu dà àwọn boys yẹn rú. Kíní wá bí brother mi OBJ ọ̀nà ogun ẹnu ẹ̀yà báyìí. Olóyè ló gbà lẹ́ǹjọ́ yẹn. Wàláì, kí wọ́n fún ààrẹ mọ̀ pé wọ́n ń ṣọ́ ẹ̀. Owó àwọn ọmọ Yorùbá tó gbà, ó máa pọ̀. Wọn bí alájà ẹ̀ rí, àwọn máa bẹ́ẹ̀ fà, ó máa tóra wọn. Owó tó gbà wàá pọ̀ pé òní pọ̀ yẹn, irọ́ ni, because a lè sọ ìtawà ò rí o, ìtawà rí tí a ní receipt ẹ̀ lọ́wọ́. Saheed Ọmọ Bọ́tà, wọn bí aláìyá ẹ̀ rí, mẹ́tàlá ẹ̀, mẹ́tàlá ẹ̀ kò tó bẹ́ẹ̀. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀yin lẹ bà movement yìí jẹ́. Kẹ́ máa pe ẹ̀yin nìkan tí ẹ̀ tó, ẹ máa fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ lórí irọ́, lórí irọ́. Ìwọ tó yẹ pé kò lè dá yán pa, o ò lè ṣe kí ni, o ò lè dá yán pa, kó wá ń pera ẹnìkan tí ò tó títa àwọn èèyàn mi ò kàn mí o. Ṣùgbọ́n àwọn receipt tí wọ́n send sẹ́mi yìí, wọn bí aláìyá ẹ̀rí ọmọ bọ́tà wàá pọ̀ owó yẹn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Tẹ́mi ò bá lè bá wọn tábà lè gbowó Onítìrí ka àwọn ọmọ Yorùbá àníṣe ṣé rí gbogbo àwọn tó ń pera wọn ní òmìnira yìí, they are bunch of criminals. Olè ní gbogbo yín. Onítìrí ìyẹn béèrè $1 million, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé yẹ kó rí bẹ́ẹ̀ kọ́ nìyẹn ti gba almost 600 million with evidence. Ìwọ nísìnyí báyìí, o ò mọ iye tí wọn náà ti gbà ní. Ìwọ tó jẹ́ pé inú yàrá kan níwọ àti ìwọ ìyàwó àtọmọ ẹ sùn, kí ni mo gbé wá sórí social media fún? Ó sáré sọra ẹ di landlord, ó ra mọ́tò, ṣe gbogbo ẹ̀, àbínú níwọ̀n gbà tó o bá ti ń ṣe nǹkan tó dáa. Kówó tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn, àṣọká ẹ, àtú ẹ síta, kó wá ní Yorùbá Nation yìí ló fẹ́ dojú ẹ̀ bolẹ̀. Saheed Ọmọ Bọ́tà, wọn ò bí ẹ rí. 500 yẹ kò lè rí draw, 500 yẹ kò lè rí draw. Ẹ̀yin tẹ́ send show títàárọ̀ sí, kẹ́ lọ bá mi send ẹ̀ sí báyìí pé mo sọ pé ó lè ní, pé mo sọ pé ó lè bàrà ò bá ń sá òun ní Saheed Ọmọ Bọ́tà kò ní ṣoríire. Ìwọ tó yẹ pa àwọn ọlọ́pàá, ọlọ́pàá bíi mẹ́ta ló wá ká ẹ mọ́lé, kó lòṣì, kó dẹ̀ ń pera ẹ̀kọ́ tó jẹ́. Àánú ìyàwó àtọmọ ẹ ló ṣe mí, wàláì, torí wà tó àwọn tó bá hùwà tó ń wù yìí, alálẹ̀ ilẹ̀ Yorùbá ò kì í jẹ́ kó last. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá Wọn ayé wọn máa ń padà di rádaràda ni. Ó dìgbà tó bá wá publicly, tó bá wá jẹ́wọ́ gbogbo àwọn nǹkan burúkú tí o ti ṣe, tó bá sọ lọ́sọ̀bọ̀ ẹ kò mú sígbẹ́ 1,000, nǹkan tó wọ́n kì í ṣe Yorùbá nílẹ̀ kò máa ṣe kíní kan kìnì kan. Saheed Ọmọ Bọ́tà, káyé ẹ̀ máa bàjẹ́ ni. Tèmi yàtọ̀ sáwọn tó máa fọ̀rọ̀ gún lára, tí wọ́n máa wò pé má jẹ́ ń dá lóhùn, èmi máa dá ẹ lóhùn. Alákọ̀ọ́kọ́ ṣíṣì lélẹ́yìí o, mo tún sì máa jáde fún ẹ. Gbà bí mo ṣe sọ fún ẹ, mo sì máa ṣe débi pé àwọn tí wọ́n sanwó, tí wọ́n send owó sí ẹ, tí wọ́n ní kókó fún bàbá wa sí Sunday Igboho, tí wọ́n ní kókó fáwọn èèyàn tó fi jíṣẹ́, mo máa pè wọ́n sórí live call. Màá pè wọ́n sórí live call, wọ́n máa pè sórí live program báyìí. Yes, ó dà pé tá bá bẹ̀rẹ̀ sí ní expo. Bàbá mi Ọlátúnjí Àdìsá, very nice, God bless you. Bẹ́ẹ̀ ni, a ní láti bẹ̀rẹ̀ sí ní tú wọn síta. Nǹkan dídákẹ́ ta dákẹ́, òun ló yẹ kó wọ kó lórí burúkú ọmọ tó ń pè ní ṣú ẹ kó rí bẹ́ẹ̀ lára, kíyẹn náà tó wá máa jẹ́wọ́ sí, kó tó wá máa bẹ̀bẹ̀. A ní láti ti tètè tú wọn náà síta báyìí. O ò ní bẹ̀rù Ọlọ́run, o ò ní human feeling, very heartless human being. Brọ́dà mi Olúwa jọ mí lójú, àfi sùúrù. Mo kí yín sà. Fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀ nǹkan tí mò ń sọ, tẹ́ ẹ̀ ṣe darapọ̀ mẹ́tò yìí, ẹ má gbàgbé láti lọ subscribe sórí YouTube channel wa, Masbi TV. Ẹ bá wa subscribe, kẹ́ share, kẹ́ comment, kẹ́ kọ opinion yín. Ọ̀rọ̀ ọmọ bá ọ̀rọ̀ Saheed ọmọ ajẹpákó tó ń pera ẹ̀ ní ọmọ ajẹbọ́tà, òun la mú wá. Gbogbo bó ṣe lu àwọn èèyàn ní jìbìtì, tó ń pera ẹ̀ ní warrior, tó ń pera ẹ̀kọ́ tí ó tó. Ó ní fídíò kan tẹ rí tí àwọn àmì tó sọ pé ẹ fìyẹn lẹ̀ kọ́mọ Yorùbá nìyẹn, ọmọ kìnnì kan nìyẹn. Irọ́ ló ń pa, scam ni o. Ọ̀tọ̀ làwọn. Ah, ó máa Saheed ọmọ bọ́tà, Saheed ọmọ bọ́tà, ah, kò ní ṣoríire. Ara la máa àkàrà ló máa pa gbogbo àwọn tó bá ṣú ẹ kó rí bẹ̀bẹ̀bẹ̀ ní àṣẹ Elédùmarè. Àṣẹ òótọ́ ni. Èmi náà ti sọ pẹ́ni tó bá ṣú ẹ kó rí bẹ̀bẹ̀bẹ̀ pé ó jẹ́ kọ́kọ́ lọ fẹ̀ yẹn ní ẹtí àgbà kí wọ́n fi ṣẹ̀dáǹpù fún ṣú ẹ kó rí bẹ̀. Saheed ọmọ ajẹpákó yìí, ó ya ìyálà ìyá ọ̀lẹ tó bá dẹ̀ ń ṣẹnu, tó bá ń fọ́nbù báyìí, tó bá ń fọ́nbù, kẹ máa rò pé Ìgbòho ló ń sọ̀rọ̀ ni. Olúwàjúmílẹ̀, ok, Saheed ọmọ àjẹgbẹ́. Bẹ́ẹ̀ ni, Saheed ọmọ àjẹgbẹ́ ni. Ó kàn ń gbá àwọn èèyàn lọ, kó wọ́n mọ̀ pé gbogbo nǹkan tóun ṣe nísìnyí, òun sì máa jẹ̀yà ẹ̀. Saheed ọmọ bọ́tà, mo bá ògbólẹ̀ Yorùbá promise ẹ pé ó máa jẹ̀yà kan tó ń ṣe. Mo bá gbogbo ilẹ̀ Yorùbá promise ẹ pé ó máa pọ̀ gbogbo nǹkan tó jẹ́ ilẹ̀ Yorùbá. Àdàbí ilẹ̀ Yorùbá bí ẹ́, àdàbí tó bá lú àwọn èèyàn jìbìtì ló kù, torí pé lórí burúkú ọmọ ni ẹ́. Nǹkan kan ṣẹlẹ̀ ńjọ́ kan. Ókè, kí n tún sọ eléyìí fún yín. Time tí Saheed ọmọ bọ́tà tóun àtàwọn kan jọ lọ sílé Ifẹ̀, tí bọ̀bọ̀ kan kan lẹ́sẹ̀, tó wá sórí program, tó bá rí owó tí wọ́n bẹ̀rẹ̀ sí ní donate fún ọmọ yẹn, ìgbà tá a máa padà gbọ́, níṣe la gbọ́ pọ́mọ yẹn ò rí kankan. Lórí live program la àti rí àáfàá kan tó donate 400,000. Kò mọ́ táwọn èèyàn tí donate kẹ́ni ẹ̀ tó donate o, kò túmọ̀ táwọn èèyàn tún donate lẹ́yìn tẹ́ni ẹ̀ tún donate. Mi ìmọ̀kan tó máa ń ṣẹ̀yìn èèyàn tó jẹ́ pé ẹ kì í lè ní àfaradà. Anyway, most of you are not agitator, you are scammers. Oh, you are all nothing but a scammer, most of you.
Bọ́lọ́hún dẹ̀ tí máa tú àṣírí yín lẹ́yọ kọ̀ọ̀kan rèé. Ọlọ́run Elédùmarè ò ní bo àṣírí yín. Ibi tó sá lọ yẹn, ó máa rí pé ìdààmú máa dé bá ẹ níbẹ̀, ìdààmú ó máa dé bá ẹ níbẹ̀. Ọmọ òṣì àkàdélé balẹ̀, ọmọ òṣì ọ̀dàlẹ̀ balẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, ọ̀dàlẹ̀ lọ́mọ bọ́tà. Ṣùgbọ́n tó bá ń sọ̀rọ̀ báyìí, kẹ́ máa rò pé yàn ti tán. Tó bá ń sọ̀rọ̀, kẹ́ máa rò pé bẹ́ẹ̀ ah, kò séyàn mọ́, póun nìkan lèèyàn. Ọ̀dàlẹ̀ lọ́mọ bọ́tà, ọ̀dàlẹ̀ ní. Ẹ wò ó, kí má ẹ̀ kó gùn gùn, kí n kọ́ tiẹ̀, kí n tún bẹ̀rẹ̀ míì kó má bàa gùn jù. Ẹ ṣé, God bless you all.